The work closer to your doorstep. Èní ní on the 14 oṣù kẹwàá ọdún year 2025. A ní ó tó ọjọ́ 2, ó tó ọjọ́ 3 tí a fi oko wa wọ̀nyí, oko Koiki Media. Ẹ̀wà, ẹ̀gẹ́, ata. So a dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó ní koríko, so a dẹ̀ ráyè ṣe àti wá ṣe ń sìn. Àwa ní ká tó fi wọ̀nyí bó ṣe ń lọ náà. Koiki Media, second phase ní. So òní gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó máa lọ. Koiki Media bring the work closer to your doorstep. Ìbẹ́pẹ ilé tẹ́ ẹ̀ wò yìí, àwa náà la plant ẹ̀. Ó pọ̀, ṣùgbọ́n ẹyọ kan tí ó sì succeed lára ẹ̀ ní, ó dàbí méjì kan wà nínú second phase níbẹ̀. So another phase náà tún lélẹ̀. Koiki Media will bring the work closer to your doorstep. Òní, a ní ká fi wọ̀nyí ni o, pé ó ṣe ń lọ nínú oko wa. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ rí àwọn ewédú wa, àwọn ewédú ilé rí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá gidi ni. Ẹ rí àwọn ewédú yẹn, rí bó ṣe ga mọ́lẹ̀ tó. Ẹ ti rí, ẹ ti rí bẹ́ẹ̀. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. So eléyìí ni a ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́. Àti tomatoes ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní ká. Ti rí. So àwọn eléyìí tá kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta lélẹ̀ báyìí sìn. Ẹ ti rí bẹ́ẹ̀. So ẹ rí bó ṣe ń lọ. Ẹ ti rí. Eléyìí tí a ṣe ń bẹ̀ léni lélẹ̀. So that a ní ká ṣe díẹ̀díẹ̀ ká tó parí ẹ̀. Ẹ ti rí. Ẹ̀gẹ́, ibi báyìí la ti gbé ẹ̀gẹ́ lé last time. Ìbẹ́pẹ the second one lélẹ̀. Ibi báyìí la ti gbé ẹ̀gẹ́ yẹn. So ẹ̀gẹ́ ilé tó kù lélẹ̀. So that tó bá tó àsìkò náà, à á wú ẹ̀gẹ́ yẹn. Tó bá tó àsìkò, à á wú so that a lè kọ ibi tó bá kù. Ẹ̀rí, Koiki Media will bring the work closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí, today be the 14 of October 2025. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa ni o. Koiki Media.